Ṣé pé ìranù tó ń ṣe kiri rèé?
Fẹ́mi, kò yé mi o. Má sọ fún mi pé òun ka àtẹ̀jíṣẹ́ mi.
Ó dẹ̀ fẹ́ kí n gbà ẹ́ gbọ́ pé ìwọ àti ọmọkùnrin tó ń pè ní Dérelé yẹn ẹ̀ tí máa bára yín lájọṣepọ̀.
Kí ló dé tó máa máa ka àtẹ̀jíṣẹ́ mi?
Dá mi lóhùn, ìwọ àti ẹ ti ń bára yín lájọṣepọ̀ àbí?
Ó kú ti ka nǹkan tó fẹ́ kà fúnra ẹ̀. Nínú nǹkan tó kà, ǹjẹ́ ó rí kà pé èèyàn kan ń bára wọn lájọṣepọ̀ àbí wọn lájọṣepọ̀?
Ṣùgbọ́n ẹ̀yin méjì ń ṣèranù. Ẹ Dúnkẹ́, ẹ̀yin méjì ń ṣèranù kiri, kí ni ìdí tẹ́yin méjì ṣe jọ ń ṣèranù?
Fẹ́mi, jọ jẹ́ kí n rí mú mi. Ah, ara tiẹ̀ lè máa gbóná báyìí. Ṣòro pé mi náà kì í kàtẹ̀jíṣẹ́ ẹ ni. Ta ni mo jí? Ta ni Bọ́lájí? Ta ni Aisha? Ta ni Tínú Garki? Ta ni Ṣìkẹ́mi?
Ẹ ẹ ẹ ẹ ẹ Dúnkẹ́, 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 ta ló fún ẹ láṣẹ láti máa ka àtẹ̀jíṣẹ́ mi?